Orúkọ mi ni Ìyáàfin Ọmọlára Owólabí.
Orúkọ mi ni Owólabí Ọláyínká, tí mo jẹ́ bàbá ọmọ òní.
Mo bímọ ní ọ̀sẹ̀ tó kọjá, last week Sunday.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo jáde ní ọjọ́ yẹn, ó wá pè mí lórí fóònù pé kí n bá òun ra ẹja wálé. So èmi wá ra ẹja yẹn, bí mo ṣe wá ń gbé ẹja yẹn bọ̀, mo bá níta. Kí ló ṣe ẹ́? Ó ní
Mo ní kò sí anything. Mi ì lè sọ fún wọn pé nǹkan báyìí ló ń ṣe mí. Although bí ò tiẹ̀ mú mi dáadáa bọ̀, mo ṣáà ní kò sí nǹkan kan.
So òun náà ló gba ẹja yẹn lọ́wọ́ mi, ó dẹ̀ gbé wọlé. So bá a dẹ̀ ṣe, bí mo ṣe wọlé, èmi expect pé kó máa jẹ ẹja. So ó dẹ̀ lọ sí kitchen láti fún faṣọ ní kitchen. No, ó ń dáná ní kitchen rather. So bó dẹ̀ ṣe dáná yẹn tó gbóúnjẹ fún mi, èmi expect ká jọ jẹun, ó yá já jẹun.
Inú yẹn fẹ́ máa ro mí díẹ̀díẹ̀. So mo ṣáà sáré ní bínú yẹn ṣe fẹ́ máa ro mí yẹn, kí n sáré ṣe one or two things. Mo sáré fọ aṣọ, mo kó àwọn aṣọ síta, mo fọ̀ ọ́ nínú washing machine. Mo fọ̀ ọ́, mo ń fọ̀ ọ́ lọ́wọ́, mo ṣáà rí pé kinní yẹn tún ń ṣe mí mọ̀ ju ti tẹ́lẹ̀ lọ.
Bí mo ti gbọ́ pé ó lóyún báyìí, èmi náà ti lóyún nù. Àdúrà ni mò ń ṣe ní gbogbo ìgbà, àdúrà ni mò ń ṣe fún wọn.
So bó kàn ṣe ṣe díẹ̀, ó kàn ṣáà ń rìn. Ó ní ah, bó ṣe ń ṣe òun ò get ẹ̀ mọ́, pé òun ò get nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́, pé kí n jẹ́ ká máa lọ sí hospital.
Ìgbà tá a dé hospital, kọ́kọ́ kúnlẹ̀, mi ì lè ṣe anything mọ́, mi ì lè dá rìn, mi ì lè ṣe kankan. Wọ́n ṣáà wọ́n hold mi títí tí mo fi wọ labour room.
Hospital ni mo wà nígbà tó bí mi. Àjọ wà ń bẹ̀. Dúpẹ́ pé nínú àdúrà ni mo wà pé Ọlọ́run bá mi tú sílẹ̀ pẹ̀lú ìrọ̀rùn.
A guy like him, mi ì tíì rí nínú ayé ṣá. Dẹ̀ gbàdúrà pé Ọlọ́run ò ní fikú tó yáwọ́ pa wọ́n fún mi lórúkọ Jésù. Àjọpẹ́ fúnra wa, àjọjèrè ọmọ náà.
Yeah. Give it one time. Fẹ́mi J. Fẹ́mi J, àánú ló gbé mi débí, ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn ló sọ mí dọmọ. Ogun ayé kò borí mi o, èmi mo dé iṣẹ́ rẹ̀ ní àánú o. Àánú ló gbé mi débi. Olúwadáre Tóyìn, aláṣẹ tó ní wá